Tell you from airport, wá sáré.
Tí mo bá mọ̀ pé ẹ̀ ń tẹ̀lé wa, I would have stopped o.
Ah, ayé ti sú mi. Ṣé ló dàbí pé kí n gbọ̀n lọ?
Ẹ gbà mí ẹ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ilẹ̀ tó mọ́ ìgbà wo ni ò ní padà wá ṣú? Ibi tó bá ti kíyàn káàsán, ṣé wọn ò lè kíyàn kálẹ̀ ń bẹ̀ ni? So the both of you should stop pretending.
Ọmọ pógún ọdún kò rẹwà, bẹ́ẹ̀ ni kò dùn ún wò. Ó tún pọ́gbọ̀n ọdún, kò rẹwà still, kò tún wá lówó lọ́wọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ owó 40 ọdún, kò rẹwà, kò lówó lọ́wọ́, kò tún wá níyàwó ńlé. Between you and I, sọ fún mi, ṣé ẹni yẹn ò ti wáyé asán?
Tí ẹ̀gbọ́n náà, ta ló fún ọ lóyún yẹn gan, mo fẹ́ mọ̀.
Haúsá ni.
Ọ̀ṣọ́gì o, ó dẹ̀ gbà nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn sára, ó dẹ̀ sára wúyẹ́ láwùsá pẹ̀lú gbogbo egungun wọn yẹn.
Ẹ mú àpótí lé wọn, ẹ tì wá síta, tí a lé wọn, ẹ kó wá síta, gbogbo wọn náà máa pẹ́ lẹ́wọ̀n.
Ọkùnrin méjì propose sí ẹ lẹ́ẹ̀kan náà, oníkan fún ẹ láàyè. Ah, see, my dear, you better choose one of them.
Remember, I took away the seal. I broke your hymen. Look at me. What can I do without you? Life without you is nothing.
I know apparently I might not be the best choice, but there's just one thing I would like you to remember. My love for you will never die.
Omalicha Moa, I suffered a lot because of you. Mo fi ara gba ìbọn because of you. I'm a very good man. You're a very good girl. Omalicha Moa, please, let me be your husband.
I am what you need.
You can never forget.
You don't need them.
I am right here.
Lying. They are telling lies. They are lying.
Obìnrin òkè Look at me.
Look at me. N tó bá máa sọ Yorùbá ẹ̀tọ́ ló wà lọ́wọ́ ẹ̀.
Kò má Come.
Look at me. See, look at me.
Kò gbéwúdé. Òòṣà ńlá amájé wọnú ajé.
Òòṣà, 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 òòṣà.
Kò Béwùdé, Lékan Látúnjí Film Production is here again in an hilarious and captivating film. Kò Béwùdé, òòṣà kan rèé tí ń fúnni lẹ́dìí ẹ̀sìn tí fi ń gbódìdí ọmọ lọ́wọ́ ẹni.
Wọ́n ní tí wí bá pẹ́ lára ọṣẹ ń dọṣẹ ni. Mo ti pẹ́ nú ẹgbẹ́ ìjú kí n máa jìyà káàkiri lọ. Ẹ já wá nǹkan mi ṣe.
Èmi ni mo ra mọ́tò, èmi ni mo kọ́lé, kí ló kọ́ yín tí mi ò bá gún?
Ọ̀rẹ́, kú oríire o. Ìwọ fúnra rẹ fi ojú òfin kan òòṣà kò béwudé. Látijọ́ tí a ti wà nínú house yìí, èmi fúnra mi ò rí òòṣà kò béwudé rí lójúkojú pé kó dúró lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ sì ní òbẹ̀wùdé, ká sàjẹ́ mọ́lẹ̀, ká sẹkùn mọ́lẹ̀, ká wá múrò ẹkùn ká ìlàjà lọ́wọ́. Ẹ ṣàìmọ̀ pé ewu ń bọ̀, ewu ò tí ì dé. Kò béwùdé, a reward of impatience. Kò béwùdé, ǹjẹ́ òtún wá béwùdé báyìí ńgbà tí ntọ́wọ́ mi ò tó máa fi gàngàn fà á tó sọdúnladé Adékọ́lá di bàbá eléwúrẹ́ ọ̀sán gàgà.
Ẹ̀rọ eléwúrẹ́ ló ń pè é kiri gbogbo àdúgbò.
Ẹni tó bá pè mí ní eléwúrẹ́, tí ò bá ti fi bàbá eléwúrẹ́ àbí bọ̀dé eléwúrẹ́ sí kó bàjá, mo lè fẹ́ ewúrẹ́ yìí bó ṣe wà yìí.
Afọlábí ọmọ Àṣàkẹ́, ó yá, bọ́ agbádá ẹ̀ kó bẹ́ sínú ẹ̀.
Kí n bọ́ agbádá, kí n bọ́ sómi. Ikú nìyẹn.
Kò béwùdé, ó béwùdé àbí ò béwùdé, ẹ̀ṣẹ̀ jẹ́ abilé kan Látúnjí, Ọdúnladé Adékọ́lá, Bímbọ́ Ọ̀ṣìn, Wùnmí Ọlátúnjí, Gbẹ̀ngà Dínà, Owólabí Àjàsá, Bíọ́lá Adékúnlé, Túndé Ṣọ́báyọ̀ léèrè. Kò béwùdé, written and produced by Lékan Látúnjí as directed by Túndé Ṣọ́báyọ̀. Kò béwùdé.
Káàsán, èmi Akin ni mà.
Akin, ọkọ mi.
Ẹ káàsán mà.
Káàsán, ṣàlàáfíà ni. Ọ̀rẹ́ ò mà sí ilé, mo ránṣẹ́ nísìn.
Mo dẹ̀ ti pe fóònù ẹ̀ títí kò lọ.
Kò lè lọ, kò rí náà ṣàjẹ́ wọ́n ti já náà wà.
Ok ma, ẹ bá mi jíṣẹ́ fún pé mo dé, tí mo bá ń bọ̀ láti ibi iṣẹ́ máa check ẹ back.
Màá jíṣẹ́, o ṣé o.
Ẹ jẹ́ kí n bá yín wá nǹkan tó ti rẹ̀.
Ah, o ṣeun ọkọ mi. O ṣeun ọkọ mi. O ṣé o, ọwọ́ ò ní kàn sàlẹ̀ àpò iná ò ní tọ́wọ́ ẹ o. O ṣé, mo dúpẹ́ o. O ṣé o, kú gba gbogbo mi o. O ṣé o. Ọmọ ẹ̀dá.
Hello, madam, ibo lẹ wà ń sìn? Ẹ ti dẹnu gate. Ok, mi náà wà nulẹ̀. Mo mọ̀ pé in the next one hour á wọnú ilé yìí. So láti bíi 3 hours tí mo ti ń pè ẹ́ báyìí, tó sọ fún mi pé o ti fẹ́ dénú ilé, o ti fẹ́ délé, ó yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa wọlé báyìí.
Mo ṣáà sọ fún yín pé àbúrò ọ̀rẹ́ mi kan dé, òun ni mo lọ wò náà.
Oh, àbúrò rẹ̀ tó ṣẹ̀ dé. Ìyàwó lé. Ṣé gbogbo bó ṣe rìn lọ tó rìn bọ̀, o ò fi ojú rí àwọn ìyàwó ilé kọ̀ọ̀kan kó wo mode of dressing wọn? Ṣé bó ṣe yẹ kí ìyàwó ilé gidi tó wà responsible, bó ṣe yẹ kó múra ni wọ́n ṣe múra yìí?
Ṣé nǹkan tí mo wọ̀ bad? Wọ́n dẹ̀ máa complain, kí ló dé? Àwọn míì wà tó wọn nǹkan tó worst jù kan tí mo wọ̀ yìí lọ náà. Ah ah, wọ́n dẹ̀ máa complain every time. Wọ́n mi ò ráyè ẹjọ́ òṣì lé ni o.
Ṣé ó ń sọ fún mi pé nǹkan tó wọ̀ yóò bad? Ha! Ìwọ ọmọbìnrin máa ń dojú tì mí, Ọlọ́run.
Ṣé o máa jẹun àbó jẹun?
Ṣé mi máa jẹun àbí mi ò jẹun?
Tó bá máa jẹun kó sọ̀rọ̀.
Yé, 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 mi ti bàjẹ́. Ha! Gbogbo nǹkan tí mo sọ yẹn, ṣé o máa jẹun ló yẹ kó hẹ̀ǹdẹ̀?
Ẹ káàbọ̀.
Báwo ni?
Báyìí ni kò tààrà
Báwo ni?
A dúpẹ́ fọ́lọ́run. Báwo lẹ ń tẹ́ lọ?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. But nǹkan tó kàn ń ṣe mí ni pé àwa méjì la wà lórí iṣẹ́ yẹn. A láti kún fún àdúrà torí pé wọ́n ní kí n padà wá lọ́la.
Bèmí nígbàgbọ́ pé ẹ̀yin náà máa gbéṣẹ́ yẹn fún un. Torí Bíbélì jẹ́ kó yé wa pé táwa bá nígbàgbọ́ bíi hóró mustadi, ó ní á sì pàṣẹ fún òkúta kí òkúta sì dìde, á dìde. Torí ìgbàgbọ́ yẹn ni mo fi wá sọ fún yín pé iṣẹ́ yìí ẹ̀yin náà máa gbé fún. Agbára Ọlọ́run. Àbẹ́yìn ò nígbàgbọ́?
Ah, ìyàwó mi, mo nígbàgbọ́.
Ìgbàgbọ́ yẹn wá ní kẹ́ jẹ́ ká lò báyìí.
Báwo ni jíjẹ?
Mo ti sóúnjẹ tán ti pẹ́, mi kàn fẹ́ serve ẹ̀ tí kò má bàa tutù ni.
Ṣé o ti jẹun?
Ṣé mo jẹ irú ẹ̀ lánàá?
Ah, mo jẹ́rìí ẹ.
Díẹ̀. Díẹ̀.
À ń rìn nílẹ̀ inú bẹ́lẹ́ṣin, à ń wá kìsà inú báláṣọ, à ń jẹ fọ́sùn inú bẹ́lẹ́ràn, ọ̀pọ̀ aláǹgbàdà gùndélẹ̀.
Fóònù ẹ̀ ring o.
Hello. A máa rí ẹ, máa wá lọ́la ń gbà mí. Ẹ máa wá lọ́la sẹ̀. Mo ti gbọ́. Ok. Ó ṣé gan, ó ṣé. Ó ga. Àwọn ọlọ́jà wa ni.
Ok.
Ifẹ̀ náà ní ká ti wá gbà o.
Ìfẹ́ gé.
Ifẹ̀ náà ní ká ti wá gbà ọjà tó tẹ̀. Ifẹ̀ ni.
Ọlọ́run máa sọ yín.
Àmín.
Màá yá lọ lọ́la, àmọ́ ṣé mo pé mi ò lè dé lọ́la yẹn náà.
Why?
Èmi kọ́ ni mo ti ń gbọjà náà, tí bá ti lọ bẹ́ẹ̀ ṣé mo máa tètè dé ni. Àti pé fẹ̀ tí mò ń lọ á tó 2-3 days kí tó dé, kí tó yanjú ọjà, kí tó ṣe, kí tó ẹ mọ̀ pé mi tún lè bọ́ sọ́nà tílẹ̀ bá tún ti ṣú.
Ọlọ́run máa sọ yín kò ní sí yọnu.
Àmín. Àmín, ẹ ṣé. Mi ti ẹ̀ mọ̀ pé bí ni mo fi fóònù ọ̀hún sí.
Jaga. John Sears. John Sears. Capsize.
Intimate Production.
Ọmọ lelelelelele. Ọmọ lelelelelele. Ọmọ lelelelelele. Saturday one na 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 na. Ọmọ lelelelelele. Ọmọ lelelelelele. Ọmọ lelelelelele. Saturday one na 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 na. Yeah, yeah, yeah. Never look at waist you. This can make you crazy. If you touch her waist today, you feel go like mad you. Malo shokwana, malo shokwana. Yeah, baby, malo shokwana. Tell me kala let me. Tinye kinga jiga ringu chaye kapalo si bele. Yeah, baby, malo shokwana. Tell me kala let me. Tinye kinga jiga ringu chaye kapalo si bele.
Ẹ sọ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin méjèèjì ẹ máa ń ṣẹ̀ mí.
Kí la tún ṣe?
Àwọn customers máa ń complain sí i pé tí wọ́n bá nídìí yẹn kì í tètè dé. Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀? Wo ìyálàyà, kí n sòtọ́ ọ̀rọ̀ fún yín. Ṣé bá ṣe ń ná Ìbàdàn, òun là ń ní Èkó, là ń ná Port Harcourt, là ń ná Àbújá. Ibi tó bá ti kàn yín la máa ń dé bí.
Ó má jẹ́ kí n purọ́ fún ẹ, ọ̀nà kan ò wọjà. Ọ̀nà kan ò wọjà. Kó tó pè wá ní gbogbo ibi tó sọ yẹn, ká tó máa dá wọn lóhùn. Ìwọ náà tó bá ti need wa, ìwọ náà tètè máa sọ fáwa. Tó bá ti pè wá tó gbá wa láago àṣekiri, àgbóríwọlé one time. Tó ti gbọ́, tó tètè máa pè wá, ó wà lára gan, ó wà lára ẹ wá, awábi tá a máa sọ sí ni. Pé wá.
Àti ẹ sọ̀rọ̀ tó bá ìṣàlejò, ó pàpà jù mọ́ mi lára àbí. Wọ́n fún wa music jàre.
Yeah, yeah, yeah. Never look at waist you. This can make you crazy. If you touch her waist, yeah, you feel go like mad you. Malo shokwana, malo shokwana.
Alájà, ẹ káàbọ̀.
Ẹ kúlé. Ẹ pẹ̀lẹ́. Alájẹ káwọ̀
Mo dẹ̀ ti dọ́dọ̀ yín, mo kanlẹ̀kùn kanlẹ̀kùn, mi ò rí anybody tó dá mi lóhùn. Aláàjì ńkọ́?
Mo fi wọ́n sílẹ̀ nílé ní ìgbà tí mò ń lọ fún àsàlátù láàárọ̀. But wọ́n pè mí nígbà tí mo wà ń bẹ̀ pé àwọn fẹ́ jáde, ajẹ́pọ̀ ti jáde nìyẹn.
Ó dà tán bá dé, ẹ bá mi sọ fún wọn pé mo béèrè wọn, torí mi àti wọn alọ́rọ̀ tí a fẹ́ sọ.
Ó dáa.
Àwa náà lọ fún second service.
Ẹ ṣé gan.
Yá wá sáṣẹ.
Ah, Aláàjì, àlejò ńlá ni mo gbà báyìí. Ṣé bàbá?
Mo wà ní kọ́. Mo wà lókè látàárọ̀, ilé yìí bọ́ọ̀lù sí mi pé ìyá yóò sí ilé. Ìyá yìí ńkọ́?
Ah, àárọ̀ ilé náà jáde, ó lọ sóṣùgbó, lóun fẹ́ lọ rí àwọn kọ́sítọ́mà wọn.
Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n rí mi gbà lọ. Àwọn obìnrin kún gbòòrò tí wọn ò rí kankan, tí wọn ò rí kankan ṣe.
Ẹ wò, inú mi dẹ̀ máa ń dùn pẹ̀lú ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ ládùúgbò. Ẹ̀yin àti ìyàwó yín, àwọn èèyàn like yín ládùúgbò yìí gan-an. Wọ́n tún like ẹ̀sìn yín.
Ẹ̀yin náà wá lẹ́sìn àti Mùsùlùmí àti Kírísítẹ́nì, Ọlọ́run kan náà là ń pè é. Bẹ́ẹ̀ gbogbo bẹ́ẹ̀ sì máa ń lọ, tẹ́ máa ń kí wa, ẹ̀ ń lọ sí sòrò, ẹ̀ ń lọ, mo mọ̀ táwọn èèyàn náà sin náà tó báyìí.
Àwọn tó yé ló yé, àwọn tí ò yé kò yé wọn rárá. Àti Mùsùlùmí àti Kristẹni, Nǹkan kan náà ni Ọlọ́run kan náà ni gbogbo wa ń sìn. Ẹ ti jẹ́ máa dúpẹ́ pé ìyàwó tiwa lọ́lọ́run fún wa. Wọ́n ní ẹ̀sìn, wọ́n dẹ̀ tún níwà, wọ́n tún níṣẹ́ gidi lọ́wọ́.
Àtìyàwó yín àti tèmi náà, Ọlọ́run fún wa níyàwó tiwa.
Ẹ kí wọ́n á ní mo fẹ́ fi ṣe yín lálejò báyìí.
Ẹ wo, mo ti jẹ gbogbo nǹkan lókè nígbà tí ilé ẹ wà bọ́ọ̀rìn sí mi. Èèyàn bí ṣe kí wọ́n á kí yín, mo wà òkè báyìí.
Ẹ wà òkè àti ẹ jẹ́ fún ní sọ́ọ̀tù kẹ́kọ̀ọ́ ó wà ní fíríjì.
Mo wà mo ń ṣàlejò náà.
Kí ló dé o ti fi iyọ̀ sí jù? Má jẹ́ kí iyọ̀ jà. Mo lè ń pè é látẹ̀kan àti oró mẹ́rin mo ti ń sáré láti ń pè é náà.
Ṣé ò ya wèrè?
Ṣé mi ìyá wèrè ló ń ṣe é?
Ṣé ò ya wèrè? Ó ga ọ́. But ṣo realize pé ìyàwó lé ló ń bá sọ̀rọ̀ ìṣá?
Ìyàwó lé ni ẹ́ ló múra báyìí.
Yes, ìyàwó léèyàn kan ni mi if you don't know.
Ọmọ fi iyọ̀ lẹ̀, má fi iyọ̀ sí.
Ẹjọ́ ẹ̀kọ́, èmi ni mo wáyé tí mo bẹ rojú òṣì ọ̀dẹ̀ òṣì bó ṣe rí jàtìjàtì. Ọba tẹ̀ ń sọ nǹkan, ìwọ náà ń sọ̀rọ̀. Ó jẹ́ kó lọ gbé mìíràn kó lọ yẹrẹ wò ní wọ́ idiot òṣì. Tó bá rọ́kọ mi, mo máa fọ́ bojú ní idiot.
Ọ̀ kí ló ń ṣe léyìí? Àìmọye àwọn ọmọ àṣọmú nígboro tó jẹ́ pé wọ́n lè jù ẹ́ lọ, wọ́n pupa jù ẹ́ lọ, gbogbo nǹkan náà fi ní ìmọ̀ àti táwọn Sáúdí ẹ pẹ̀lẹ́.
Òyìn tẹ́lẹ̀ ti dà wèrè.
Sórí sórí sórí, kò sígbà tí irú eléyìí ò ní máa continue. Mo ti máa ń sọ fún ẹ, ṣé ìmúra tiẹ̀ yìí náà, look at your dressing. Ṣé mood of dress ẹ ó jọ tìyàwó lé? Ìwọ wo irú eléyìí ọmọ Bólà yìí kó máa wa inú sẹ́mi kí ọmọ Bólà máa toast ìyàwó lé tèmi. Ah, orí dínkù mi gan-an, orí dínkù mi gan-an.
So, ah, wọ́n lè ti pọ̀ jù.
Irú bó ṣe ń bá ẹ sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, nǹkan tí mo expect kó gbá ní gbàjú bíi méjì mẹ́ta. Ọmọ olórí burúkú tó yẹ kó ń ṣabólà kiri tó máa lu alumílíọ̀n ẹ báyìí, alumílíọ̀n báyìí kìíní wọ́n mú mọ́tò jàre kó jẹ́ ká lọ.
Ọkọ ìyàwó kí a lọ.
Èmi ni Ọlásùnkànmí.
Oh, Ọlásùnkànmí mi, báwo ni? Ṣé wà okay?
I'm fine. I'm fine. Mo ní kí wọ́n á gbé ẹ jáde náà ní kájọ wà lálẹ́ as usual.
Èé, lọ síbo?
Ká ṣàjọ kájọ wà.
Alright, ẹ Súnkànmí, owó tí mo bèrè lọ́wọ́ nǹkan tó ti bá mi bọ̀ fún ṣòkò dání.
Ẹ torí owó yẹn ó ní tẹ́lẹ̀ dating ni mò ń ṣe, you understand? But mo ṣe bọ́ sí transactions, ó dẹ̀ máa hard díẹ̀ kí èèyàn tó lè wọlé sí system yẹn. But má worry, màá bẹ get ẹ̀, má worry.
But Jọ́nà Súnkànmí, kí ni gbogbo kàtàkàtà olórí burúkú tó ń sọ lẹ́nu yìí? Ah, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ, òun ṣe transaction kìíní kan. Ìjọ́ wo ló bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ bank? Àwọn yahoo guys tí mo mọ̀ bí títí ẹ, wọ́n máa ń fi plus kún ni. Òde bíbá yín sí òun ka budget lórí common ₦150,000, o ò lè afford in 5 days. Dúró, kí ló fi mí pè? Màá ṣe irun, màá raṣọ, màá nice up. Ṣé o rò pé òkúta ni màá fi nice up ni?
But baby, try láti understand me. Torí kò ń ṣe pé bí mo wẹ̀ willingly ni mi kò fẹ́ fún ẹ lówó yẹn. Please, ó yẹ kó.
Shush! Súnkànmí, ṣo fẹ́ gbọ́? Ní tí ó bá ti mú ẹ tí ò fún mi ní owó yẹn, tí ò bá mi wá owó yẹn, má jẹ́ kí n rí ẹ bímọ o. Tó bá yẹ wa máa lọ. Fẹ́ gbé mi jáde.
Baby mi, ò lè ṣe báyẹn náà, má ṣe.
Ta ni baby ẹ? Come on.
Owó lobìnrin mọ̀ ọ́. Owó lobìnrin mọ̀. Sì nǹkan tí màá ṣe. But owó lobìnrin mọ̀. Ẹ
Pẹ̀lẹ́ o.
ẹ ti gbàgbé mi ni Súnkànmí ni.
Súnkànmí, ọpẹ́ àtijẹ́ta mo ti ní ọ wá.
Ẹ mo sọ fún yín pé tí n bá wá ní ìjẹta yẹn pé màá wá ní Thursday, ní Thursday.
Tó o sọ pààrọ̀ àwọn èèbó tó ní wọn ò sanwó, wọ́n darí wọ́n sanwó. Bẹ́ẹ̀ ni bọ́mọ eke bá mọwọ́ wẹ̀ yóò bágbà jẹun, ìwọ ti mọwọ́ wẹ̀. Ibi tá a kàn gbé gbà ni pé ẹ ṣáà lè rí ọmọbìnrin kan bí àfẹ́sọ́nà rẹ̀.
Bọ́ ọ bá sì ti ń bọ̀, ọ́ mú kínní áńkáṣíìpù tẹ́ fi ń nojú funfun mo bọ̀. Kò sí nǹkan kan ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Àwọn tó rí táwa náà tó lè. Àwọn tá a ti ṣerú ẹ̀ fún tó dáhùn, àní àní mọ́ bọ̀ ní àná. Ọgbọ́n ìwọ náà gbà bẹ́ẹ̀.
Ẹ wò ó, mi ò mọ̀ yìí wá. Kí mi ṣáà ti wà ókè. Kí mi ti wà ókè ní wá.
Ẹni jọ wọn máa ń lẹ́nu kìnìún lówó wà. Àmọ́ ní ìsinyìí kìnìún gan ti gbówó mì. Èèyàn tí ó rówó ọ̀pá kìnìún. Ojú lásán òṣìṣẹ́ wèrè.
Ah bàbá, ẹ wò ó, tẹ bá lè bá mi ṣe, ah tí ń bẹ̀rẹ̀ sí ní sanwó lóòótọ́, ah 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 kí ni.
Àmọ́ tó o bá kọ̀ tó o bá mọ̀ọ́re, kì í ṣe pé fún ọ ní wọ́n ya wèrè.
Ah
Mélòó mélòó rú yẹn tó ya wèrè tó jẹ́ pàwọn la ya wọ́n wèrè.
ah, ẹ̀mí tí ẹ̀mí máa tiẹ̀ mórí náà, máa mórí, ah mélòó mélòó máa mórí.
Bẹ́ẹ̀ ni o. Ọ̀dà, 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 ọ̀ká yìí sí.
Ah, ẹ ṣé.
Pé mo ti gbìyànjú.
Fact, o ti really try.
Iṣẹ́ díẹ̀ náà ló kù lára.
Ọlọ́run tó dẹ̀ bẹ gbé débi báyìí abẹ parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín, àmín, àmín.
In fact, you try.
Very soon títí ẹ náà máa tó dé.
Àmín, àmín, àmín. Ah, ó ṣe gbé ibi báyìí fún àwọn tó máa bẹ́ẹ̀ clear, ó rí pé wà búṣì. Then wàá lè páàkì gbogbo àwọn granite yìí wọlé because ó ti ń waste báyìí, ó ti ń bọ́ sí títì.
Lóòótọ́ ni o, èmi mo ní kán fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wàhálà àwọn ọmọ onílẹ̀ ti pọ̀ jù. O ò ní believe pé 300,000 náà tún ní kí n mú wá tí mo bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
300,000?
Yes.
Tí ẹ dúró tí pé ò sanwó foundation gbà tó fẹ́ bẹ̀rẹ̀ ṣẹ́ ń bí báyìí.
Ah ah, mo ò ṣe ní sanwó, mo fún wọn lówó náà.
Ó wá ga ọ́. Ó ìjọba tuntun ti dé. Wọ́n ti sọ pé wọ́n máa bá wa mójútó ọ̀rọ̀ àwọn ọmọ onílẹ̀ yẹn. Gbogbo à ń gbowó ilẹ̀, à ń gbowó roofing, à ń gbowó sáìtì, gbogbo yẹn kò ní sáàyè ẹ̀ ń bẹ̀ mọ́.
Ìyẹn máa better. Wàhálà wọn ti pọ̀ jù. Àti fún àwọn family, àti fún wọn lówó. Àwọn wọ́n tún wá dé, wọ́n tún wá jọ wá lẹ́nu. Lórí kí ni? Ọlọ́run jẹ́ kí wọ́n lè bára ṣe. Ọ̀rẹ́, ó ní bó ṣe jẹ́ ni torí pé èmi àti ẹ, o mọ̀ pé mi ò lè ṣe nǹkan kan láláì má sọ fún ẹ.
Yeah.
Reason tí mo ṣe ní wá sí ibà yìí ni.
In fact, I really try, try, try. Congrats.
Very soon títí ẹ náà máa dé.
Àmín, àmín, àmín. Ṣé ìwọ náà ti rí òwe òyìnbó tó sọ wípé behind a successful man there must be a woman? Ìyàwó ẹ̀ ìyàwó gidi ni. Because gbogbo nǹkan tó ń dáwọ́lé ó ń yọrí sí rere ni. Tó bá ń dáwọ́lé eléyìí, á máa yọrí sí rere. Tó bá tún ṣe tọ̀hún, á tún máa ṣe láṣeyànjú. Can you now see?
Bẹ́ẹ̀ni, ó parọ́. Ìyàwó gidi ni, ìyàwó gidi ni.
Ó kàn jẹ́ pé orí ló máa ń bá àyàn ṣe ni, kórí náà dẹ́ ìbémi náà ṣe tèmi.
Ẹ ọ̀rẹ́, ìyàwó gidi ni ìyàwó tiẹ̀ náà.
You know it. Ó mọ̀ pé ìyàwó mi ò ń ṣe ìyàwó gidi. Ìyàwó mi ò kì í ṣe ìyàwó gidi rárá. What are you telling me? Ṣé ìyàwó gidi ló jẹ́ pé all the time ọtí àmupara ni? Ṣé ìyàwó gidi ló máa ń fa sìgá tèmi ọkọ ẹ̀ ò ever fà rí? What are you telling me?
Ọ̀rẹ́, mi ò ní parọ́ fún ẹ. Ṣòro àwọn obìnrin tó ń wò yẹn, á ní ìdá tí máa bá wọn sọ̀rọ̀ ní time to time.
Ọ̀rọ̀ dúró ná, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Irú ọ̀rọ̀ wo ni mi ò tí ẹ̀ bá ìyàwó mi sọ rí? Mo ti bá sọ̀rọ̀ ní kọ̀kọ̀, mo ti bá sọ̀rọ̀ ní bàbá. You are not telling me. Ó jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Let's go.
Yeah, that take it easy. Take it easy, ṣùgbọ́n rẹ̀. Olóbìnrin kò sí nǹkan tó wọ́n lè ṣe o. Kò get. Yeah, take it easy ṣùgbọ́n.
Alright, mo ti dé junction yẹn ń sìn. Mẹ́rin gbogbo bí ìdá o. Okay, ó dà pé ilé tí mò ń wò lọ́kàn mi yìí ni. Òun ni mò ń wò lọ́kàn mi yìí, mo ti dé junction yẹn. Alright, mo ń wọlé bọ̀ nsìn. Okay. Súnkànmí,
Yeah.
kí ló ń ṣe níbí báyìí?
Actually, sórí ọ̀rẹ́ mi kan ni ó fẹ́ wá mú owó kan wá bá mi. So ó wá sáré lọ sí bank lọ get owó yẹn wá.
Súnkànmí, ṣé o pé mi àti ẹ wà lórí owó kan tí mo béèrè lọ́wọ́ ẹ̀? So ṣówó yẹn ti ready báyìí?
Ah, má worry, ó ti wà nílé. Tó yàn bá sílẹ̀ mi ní sọ pé kò wà náà,
Má fọkàn waste time mi.
ó yẹ kó trust me. Má worry. Àṣé tó yẹ lè ṣe wá ojú ẹ̀ wá rẹ̀ kọ̀rọ̀ báyìí.
Ah, ò fọ́ ni, ọ̀rọ̀ owó là ń sọ yìí náà. A máa ṣe irun, a máa ra bàtà.
Ẹ̀yin náà lè wá pọ̀ yìí.
Pé mi ò lówó. Mi ò lówó. Owó yẹn àwọn ló fi máa lọ lọ. Idiot.
Ah, oh baby! Oh baby!
Sàmì nà.
Ó ti wà lẹ̀ ọmọ ìyàwó yẹn. Eléyìí ó ń fi owó ṣeré gidi. Tí bá mi yẹ, ó máa ya ẹran gan.
For sure.
Ọlọ́run.
No problem. Kò sí problem. Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣe wàá ṣe iṣẹ́ yẹn bá. Wàá ṣe iṣẹ́ yẹn gidi gan.
Oh baby! Oh baby!
Ó máa jẹ iṣẹ́ yẹn lọ.
But tí má ti dánwò yẹn sí, tí má ti bá tó, má pè é, má ti bẹ̀ kó má bọ̀, má pẹ́ o.
Èmi kẹsàn-án gbé pọ̀sì máa pẹ́ kẹ̀.
Ṣeré, bàjẹ́ fún ẹ.
Máa jẹ iṣẹ́ yẹn. Máa jẹ iṣẹ́ yẹn.
Ah, baby, mo really enjoy it.
So enjoy.
Ah, baby, ọmọ mo really enjoy ẹ̀ gan.
Torí mò ń kánjú ni o, ká ní kò ṣe bẹ́ẹ̀, ah, ìwọ gan-an wàá gbúròó gbọ́.
Irú iṣẹ́ báyìí gan màlẹ́ mo ti jẹ́ gbẹ̀yìn.
So àwọn tó dùn tó báyìí náà wà má dé.
Ah, àwọn iṣẹ́ tó ta, ó wà màlẹ́. Owó ṣeré làwa máa ń fowó ṣe. Àwa ti kúrò náà tó máa sọ pé wọn ò pass àwọn àbí wọn pé iṣẹ́ ò lọ, tán ní fowó ṣeré. Bó ṣe ń wọlé làwa ṣe ń nà. Ọlọ́run.
Torí táìmù mi tiẹ̀ ni, ká ní kò ṣe pé mò ń kánjú ni.
No, mo ti bá pàdé mi yẹn sọ̀rọ̀ pé anytime. But ó ti yẹ kí n gbàgbọ́ ẹ̀ gan síbi iṣẹ́ ò mọ̀ ni. Anytime máa ń fowó ṣeré ni. Àwa kúrò náà àwọn tó máa sọ pé wọn ò pass wa àbí iṣẹ́ ò lọ.
Ẹ jẹ́ kí èmi fún ẹ nọ́mbà mi.
Ọ̀yẹ́ ajẹ́ kí n gbà síbẹ̀.
30.
Yeah.
Jẹ́ kí n fi sí ra wọn.
Ah, ó ṣe wá pọ̀ báyìí, ṣé account number yìí? Okay, number yìí. Alright. Kí ni kí n fi save ẹ̀?
Suzy.
Suzy. Okay.
So ká assume pé 100,000 ni.
Yeah.
Mo kàn gbélé lọ́wọ́ ẹ̀ ni o. Yeah, ó lè ń ṣòwò mi náà. Because bó ṣe rò yẹn, ó ti ju báyìí lọ.
Má worry. Mo nǹkan tí mo rò, inú mi dùn pé mo tún bá jù bẹ́ẹ̀ lọ. Ó yẹ kí èmi náà fi kún, but má worry. Alright, I love you, baby.
Really? Ah, I love you too. And I love the cash.
Yeah.
Thank you.
Alright.
Ẹ kúlé o.
Báwo di ẹ́? Mo ìyá kẹ̀. Káàbọ̀. Báwo ni mo ìyẹn kẹ̀?
Títajà mi tó látànà. Ó ṣe di láàárọ̀ láti ìdajì ni mo ti kúrò tí mo ti ń bọ̀. Òun ló ṣe jẹ́ kó yá mi. Tuntun mà ti ń ṣẹlẹ̀ Aláàjì. Ah, àná báyìí bí mo ṣe ń gba ọjà jáde, àwọn èèyàn tó máa rà wọ́n ti dúró dè mí. Wọ́n ti ẹ̀ jẹ́ kí n tú ọjà mi odindi lódindi lọ́ra.
Irọ́.
Mi ìtúrẹ́ lè rí o. Eléyìí tún yà mí lẹ́nu o.
Iṣẹ́ àdúrà yẹn ni.
Ah,
Àdúrà ń gbà o.
àdúrà yẹn ń gbà o.
Àfi ká tún máa tẹra mọ́ àdúrà. Àsàlátù yẹn every Sunday ní láti máa lọ. Bí mi ò bá sílé every Sunday ní sọ pé òun lọ sí àsàlátù. Ọlọ́run àbàdúrà wa àdúrà wa.
Ẹ̀wọ̀n yìí náà mọ̀ pé mi kì í pa ọjà bí tí bá lọ rajà nìkan ló kù. Ẹ má pẹ́ ẹ wá ìjọ ṣáàjọ tẹ bá ti lọ ẹ bá mi yà kẹ́mi tẹ bá mi wá owó.
No problem, mo bọ̀
Ẹ wá owó tó kúrò ní bó ṣe tó.
Máa wọlé lọ kó wẹ̀ kó ṣáwà.
Gbogbo ẹ̀yìn báyìí ló ń sàn mi. Gbogbo ẹ̀ pátá gbogbo ẹ̀ gbogbo ẹ̀yìn ń ṣàrùn mi ṣá.
Oh, sorry, sorry.
Ẹ wá jọ mi ò lè sùn oúnjẹ bí ṣe ń lọ mò ń lọ sùn. Àwọn mi ò lè sùn. Ẹ wo rẹ̀ mí.
Kí ni máa jẹ tí máa dé?
Ẹ máa ṣe fúnra yín tẹ bá dé ìdílé tí ń ṣe nǹkan yín ni. Ẹ ṣe tẹ bá dé.
You know what?
Ẹ ṣe.
Lọ wọlé kó wẹ̀ wá tó 1 5 hours. Kó mú àbátọ̀ tó máa dáná. So, ó lè jẹ́. Okay.
Ẹ ra fresh fish but ẹ wá ṣe fún wa ká tẹ bá dé.
Alright.
Mo pé iṣẹ́ yẹn.
Àbúrò mi, ọmọ yẹn dẹ̀ make sense o.
Àyìn náà rí àìṣẹ́ ńlá ni mo máa ń jẹ. Ọlọ́run.
Ọ̀rẹ́ mi ló ń pè mí. Hello, Ultimate. Ẹ báwo ni iṣẹ́ wa pa? Àwa náà wà okay. Àyà wà lórí island. Ẹ ó dáa, tó bá di next week, màá wá sí Badagry. Ẹ sábà mi arrange hotel yẹn sílẹ̀. Ibi tí máa ń dé sí yẹn náà ni. Ẹ latest ẹ̀gbọ́n mi yẹn kọ́. Ẹ jẹ́ kó mọ̀ pé mi náà ń bọ̀ àti aṣíwájú. Alright, ẹ kò sí wàhálà. Ẹ tí bá ti di ọ̀rọ̀ wà o. Ah, ó láwọn nǹkan tó jẹ́ kí n mọ̀ pé o ti ń bó ṣáà máa wọ̀rì tí bá ti di. Alright. Ó yẹ jẹ́ ká lọ. Ẹ Súnkànmí, dúró, kí ló dé tó mú mi wá síbí báyìí náà? Sọ reason tó ṣe mú mi wá síbí báyìí. Ẹ ṣó mọ̀ pé woman yẹn ó dàgbà jù ẹ lọ ni? Ẹ ah, sórí nǹkan tó ń dùn mí gọgọgọgọ tó ṣe fún mi ni pé why tí o ṣe máa introduce me as your brother? Ẹ o tún wá fún ní nọ́mbà mi for what?
Ẹ wò, ẹ wò.
Ṣé fẹ́ kó máa disturb mi ni?
Ẹ kàn ń tẹnumọ́ woman, ń tẹnumọ́ woman. Ṣé woman lélẹ́yìí ni? Ó kàn sanra lásán ni, kò sí ọjọ́ lórí ẹ̀. Age difference tó wà láàárín mi àtẹ̀ǹtẹ̀ ń wò yẹn kò ju bí 13 years lọ, kò jù mí lọ púpọ̀ kan.
Súnkànmí, máa gbọ́rọ̀ tó ń sọ nígboro ẹni. Obìnrin gba 13 years lọ́wọ́ ẹ̀, olókò sanra ni. Ah!
Ẹ wò ó, ṣé rí níbi tí ìfẹ́ bá ti wà, kò sí age barrier, ò má tà ń bẹ̀ mọ́. Ẹ wò ó,
Ọ̀rọ̀ ẹ ti yé mi.
nǹkan tó ń sọ o.
No, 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 ọ̀rọ̀ ẹ ti yé mi. Màá mú ẹ lọ rí pásítọ̀ wa. Màá fẹ́ kán pray fún ẹ. Màá mú ẹ lọ.
Bọ̀dá mi, ta lélẹ̀?
Ta ló jọ lójú ẹ?
Fèsì náà jọ fèsì tí mo mọ̀ ni.
Suzy bẹ̀rẹ̀.
Ah! Suzy rè.
Ẹ Suzy kọ́, Suzanne ni.
Ẹ wò, tá bá tẹ̀ ń fi gbogbo nǹkan ṣàwàdà, eléyìí mi fi bá yín ṣàwàdà o. Lára àwọn olóṣò mi gangan leléyìí, Suzy gangan gangan rí náà. Ọlọ́run ká.
Ọlásùnkànmí, tó bá jẹ́ kí ọkọ wúmà yìí kó gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu, ó lè pa ẹ́.
Kí ni? Eléyìí olóṣò mi gidi ni, wọ́n ṣe wọ́n máa ń lóṣogbo, olóòtẹ́ kan tá ti ń pàdé lóṣogbo. Èmi Ìbàdàn kò síbi tí máa ti pè kó wá bá mi. Ọlọ́run bó ṣe ń fún mi gbogbo ẹ̀ ló. Ẹ ok.
Ṣé o mọ̀ bí wúmà ṣe jẹ́ sí mi?
Báwo lè jẹ́ sí i?
Neighbor mi ni, neighbor mi ni ọkọ ẹ̀, ọ̀rẹ́ mi lọkọ ẹ̀, Aláàjì.
Ìgbàgbé ṣé ẹ jẹ́ n fi picture kan hàn yín bí?
Ó ti hàn mí, ẹ jẹ́ kí n rí.
Ẹ Suzy, Suzy, wọ́n á ṣe Suzy kọ́ ni. Ẹ wo sí àwọn Suzy ló kọ̀ borí bíbà yìí ni, Suzy ni. Ah, Suzy ni.
Kò fi bẹ́ẹ̀ jọra wọn lójú tèmi o.
Ó jọra wọn o.
Má sọ̀rọ̀ nǹkan tó ń sọ yìí, ìyàwó lé ni, alájà ni wúmà yìí. Mo ń sọ fún ẹ o, ìjọ tó rọ ló má kó mi síta bí ọmọjọ́ 8 o.
Ó dà, mo ti gbọ́. Ẹ mọ̀ kó ṣẹlẹ̀, ẹ mọ̀ ṣẹlẹ̀, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá rọ́ọ̀mù pa àbó òótọ́ ni. Ẹ fojú ara yín o.
Ìwà títa ni. Tó bá ti di next week, èmi àtẹjọ́ ń lọ sí ìṣọ́òru. Màá fẹ́ kán pray fún ẹ, o need prayer, o need deliverance. Mo mọ ṣe máa ní irú ọ̀rọ̀ wo ló ń sọ tí ò dá, tí ọ̀rọ̀ tó ń sọ tí ò dùn lẹ́nu.
Ẹ ṣé gan ni, kẹ́dẹ̀ má worry. Máa make sure pé mo bá yín bá sọ̀rọ̀ gan. Má bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ gidi gan. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Báwo rí, kò sí problem. Tí mo yẹ sọ́nsìn, ó ti tán nù mí torí mọ̀ pé ẹ̀yin méjèèjì ọ̀rẹ́ ní òde lè bá sọ̀rọ̀ tì. So ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá mi bá sọ̀rọ̀ dáadáa, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ṣé, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Àǹtí Jùmọ̀kẹ́, ẹnu ò sí kí n sìn lára tìyín báyìí. Tí wọ́n bá ń pè yín lábì fún dáadáa, a máa ń pa fún yẹn mọ́. Tí wọ́n bá ń pè yín lẹ́nu yẹn àti yẹn máa ń panú mọ́ ni o. Ṣé torí pọ́kọ yóò sí lẹ́sìn ló fún yín láǹfààní àti gbọ́kùnrin wálé?
Ẹ dúró ná, kí lẹ mean?
Because ọ̀rọ̀ yín ò yé mi, gbogbo àṣàmọ̀ tẹ́tẹ̀ ń pa látẹ̀ǹkan mi tí mọ̀ bí tẹ̀ ń try láti ẹ jẹ́ kí n jẹ́ kó yé mi.
Gbogbo wa la mọ̀ nínú ọgbà yìí pé ẹ̀yin nìkan náà ní ìrẹsẹ̀ yín ò mọ́, ẹ̀yin náà lẹ́wọ̀ sọ ìṣùbẹ̀lẹ̀kẹ́ ìmúra wáṣíwáṣí lẹ́ máa mú. Kí ló dé sẹ́yìn nìkan ni? Last time lọ́kọ yín pè mí, ó ní kí n bá yín sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ sì ń ṣe kò tẹ́ òun lọ́rùn, bóyá kẹ́ máa lọ mosque or kẹ́ máa lọ church. Mo dẹ̀ pé wẹ́ mi ò lè bá yín sọ̀rọ̀, mo náà yàwó mi sí yín, kódà o, ẹ change wa yín o.
Ìyẹn Sọjí náà. Sọjí ló ń fi ẹjọ́ tèmi sùn yìí. Ló ń sọ pé kèbí ò lọ sí church èmi ẹ tiẹ̀ dúró ná. Kí ni problem yín náà? Tábàárẹ̀ ẹni tó fẹ́ kírun àbẹ́ni tó fẹ́ lọ sí church kó máa lọ. Ṣé tipá ni kí n bá yín ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe ni? Ẹ jọ̀ọ́ o, ẹ má ìdára yín o. Ṣé mo pé látijọ́ tí àtijọ́ wà ní inú ilé yìí, mi ò kọjá yàrá mi. Mi ò bú yín, kẹ̀dẹ̀ má jẹ́ kí n bú yín. Kẹ́ fi tí yín, kẹ́ fi ṣọ́ọ̀tì yín o. Ẹ jọ̀ọ́, kẹ̀dẹ̀ má ìdíyàwó yín àlàjà. Mi ò ń ṣàlàjà.
Èmi nìyẹn o, èmi náà ẹni awí fún ọba tí ó gbọ́ ń bá yín lọ.
Ṣe rí ẹ rí àwọn ìyàwó fẹ́ o, ẹ gbà kan tí mò ń sọ fún yín. Ṣe rí kẹ́ lọ sí Allen, orí Allen kẹ́ lọ mú àwọn ọmọ, ó bẹ́tà àwọn tẹ gbé sílé tẹ̀ ń bí pé bóyá ìyàwó ni wọ́n, wọn ò ní ṣe ìyàwó rárá.
Sùkọ́ mi, ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Mo mọ tí mò ń sọ.
Nǹkan tó ń sọ yẹn ò wo ọ̀rẹ́, tí o bá burú rò nǹkan tó ń sọ yìí tí o bá ti lè rí bẹ́ẹ̀, ẹ máa hate ẹ o.
Ọ̀rẹ́, má wùrẹ̀ lára ẹ lóògùn jìnnà. Sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé irọ́ làbúrò ẹ̀ ń pa o. Èmi ò ever believe nǹkan tó ń sọ because sórí gbogbo nǹkan tó ń sọ yìí kò possible. Ṣé yàwó ẹ? Ah, ó ní mo trust jù láyé.
Tí ò bá wá rí bẹ́ẹ̀, wàláì mo lè lẹ̀mí mi dúró pé ẹ pa mí.
Bẹ́tà fún bẹ́tà.
Oh my God. Bọ́ wọ́n má jẹ́ kí n tàkìtì o. Ó bẹ́ẹ̀.
Ṣe rí ẹ má ṣe bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ kó dùn yín jù o, ẹ máa mú mọ́ra ni o, bí iná ẹ̀lẹ́tíríkì tó bá ṣọ̀kù ẹ kàn mú mọ́ra.
Ìwọ yóò bàjẹ́. Oh God. Oh God.
Ọ̀rẹ́ mi ṣe lóòótọ́ ni.
Ra máa twist orí ẹ to the right hand side. Tó ti yẹ báyìí. Yé, ra twist ẹ. Ra máa gbé lọ báyìí.
Bí àbí ò sọ fún yín, ẹ mú gbogbo ẹ mú gbogbo ẹ ń dà pọ̀ pọ̀. Nothing do you, nothing do you ló ń dága.
Alájì, Alájì, ẹ wo ìyàwó ẹ wo ìyàwó ìyàwó tèmi náà wà mí.
Ẹ wo ìyàwó tí náà, ìyàwó tí náà Ẹ wà mí. Ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ. Ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ.
Tí mo bá lọ, tí mo bá mọ̀ yìí.
Àsálàtú jojúmọ́.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Kí n titi yín.
Ó ká mi lára ni.
Kí ló ń ka yín lára bẹ? Ìyàwó yóò sínú wọn.
Ẹ mọ̀ mọ̀.
Pàtẹ́wá mọ̀ kí lẹ̀ ń kara fún.
Ọ̀rẹ́, mo bọ̀ yìí máa ṣíwá wù.
Ikú lobìnrin o.
Bọ̀dá mi ẹ̀ lè ṣe.
Ọ̀rẹ́, Ọlọ́run ní jẹ́ òṣì wa. Ọlọ́run ní jẹ́ òṣì wa wò. Torí nǹkan tá a máa ṣe ká tó kúrò níbí báyìí, a máa mọ̀ láàárín ara wa. Má ṣì wà wo.
Ẹ jẹ́ máa lọ lé.
Ẹ yà á lè lọ́lé. Á lè lọ́lé. Ẹ rọra farabalẹ̀. Nǹkan kan wà gan tí mi ti sọ fún yín. Màá sọ fún yín later.
Why? Oyin, why tó ń parọ́ fún mi? Mo rí ẹ pẹ̀lú ojú méjèèjì mi. Why?
Èmi kọ́, méjì méjì lọ́lọ́ máa ń da ayọ̀ kó ń ṣe mí. Èmi, mi ì lè ṣe é.
Nǹkan tó ń sọ fún mi ti ní pé mi ò dáyàwó mi mọ̀ mọ́.
Kò sí nǹkan tí mi lè fi búra sí. Kò ń ṣe mi, mo kò ń ṣe mi lórí ọkọ mi, ó yẹ kó trust mi, mi lè ṣe irú nǹkan báyẹn. Ah.
Irọ́ ni mò ń pa mọ́ra mi. Ok, bóyá Bible ó yá fi búra fún mi. Fi búra fún mi. Gbogbo ègún tó wà ní Bible kó jẹ́ tiẹ̀ tó bá yẹ pé irọ́ ló pa fún mi.
Èmi kọ́, mo fi Bíbélì tí mò ń sìn, mo fi ṣẹlẹ́rìí, kì í ṣe mi lórí. Mi lè má parọ́. Ah.
Why? Why? Orí ẹ̀. Why?
Mummy kò ṣe mi lórí.
God.
Kò ṣe mi lórí. Kò ṣe mi. Kò ṣe mi, ó trust mi, mi lè ṣe. Ọmọ ìyàwó tó fẹ́, mi lè ṣe. Kò ṣe mi. Ah, bàbá mi ló ń bẹ o.
Ògúnláka yóò sì mọlẹ̀ olómi lè fẹ̀jẹ̀wẹ̀ ọ̀làsán lè fi mọ̀ kí mọ̀ mọ́ra mọ̀dì òsáré ògún tí ẹ̀mí mo dé o. Àwọn làwọn mẹ́ta ìyá ayé bí ó bí fáìfáì rádó ó bó sọ òsáré wẹ̀ ọba àwọn ìyá mi òṣòro gorígi wọ́n dé sí o wọ́n lẹ́yìn ọba morúkọ mẹ́tẹ̀ẹ̀ta wọ́n lẹ́yìn wọn yóò ní sẹ́lẹ̀sẹ̀ o. Ògúnláka yé mo wá bọ̀ múlẹ̀ lónìí torí nǹkan méjì kan torí ẹ̀ tí wọ́n wá búra wájú rẹ ni.
Torí pé wọ́n ní òòṣà tó bóògùn jà yóò fẹnu ara rẹ̀ wúṣu jẹ ní. Ògún lákàyé dákun o, ṣègbè lẹ́yìn mi, ègbè lẹ́yìn ọmọ òrukàn, ègbè lẹ́yìn ẹni àdálóró. Àní bọ̀gùn káyọ̀ tẹ̀sílẹ̀ èsúlàlú ògiri òkú ọjọ́ o, ìbà rẹ o. Ẹ̀ẹ́n bí ẹgbẹ́ tí wọ́n bá wí lónìí, ẹni ọba purọ́ kọ́ pálapàla dọ̀ ni. Bẹ́ẹ̀ mo wí tóun tó lúwo tù fẹ́ǹtẹ̀ jìgbọ̀nà. Ẹ̀yìn ẹ wò ó, ìbí awíládé yìí o. Àyè ojúwájú Ògún la wà yìí o. Wọ́n lóòṣà tó sọ pé tògún òsì yóò fẹnu ara rẹ̀ wúṣu jẹ. Àìpurọ́ níwájú Ògún o. Èèyàn lè purọ́ nílé pásítọ̀, ó lè purọ́ nílé àfáà o. Àmọ́ bẹ́ẹ̀ bá purọ́ níwájú Ògún, Ògún ọ̀pàlùwà rẹ̀ lápàlàdọ̀. Ṣàngó pààyàn lójú yín rí. Ọ̀pààyàn lójú yín rí. Wò ó jẹ́ ìṣàlàyé fún ọ. Bí ìgbà tí wọ́n mú ẹni tí wọ́n fi pọ́táyà tí wọ́n ti bọ̀ ní túùbù tọ́wọ́ abẹ́ pò, bẹ́ẹ̀ ni Ṣàngó ṣe pààyàn tiẹ̀. Àmọ́ Ògún yóò lọ lúwa rẹ̀ bí ìgbà tí wọ́n lọ ta mójú títì yìí. Tí apá lọ lọ́tọ̀, ẹsẹ̀ lọ lọ́tọ̀, orí gan fọ̀ká síbẹ̀ yányán. Ẹ̀ẹ́dọ́gùn ṣe pààyàn tiẹ̀ ní owó ìparọ́ wájú. Àmọ́ bẹ́ẹ̀ bá pẹ̀kẹ́ kàn ní o. Ọ̀ya, èrè mọ́bì jẹ.
Nǹkan tí mo máa ń like confirm kí n fojú mi rí báyìí. Ó ti dà bẹ́ẹ̀. Ẹ jókòó ah.
Mọ́bì jẹ, tọ́ ọ bá purọ́.
Kí ni kí n fi ṣe?
Ọ̀jẹ̀ ni.
Sídà, wọ́n ní kí n jẹ.
Ẹ nà jẹ́ náà, ṣe bó parọ́? Ẹ jẹ́ ẹ̀. Bàbá, ṣebí tó bá jẹ́ tí ò bá parọ́ kò sí nǹkan tó máa ṣe.
Ẹ̀yìn tí ó ṣe wà tó bá parọ́ o. Ó dalẹ̀ Ògún náà, àmọ́ tí ó bá dalẹ̀ Ògún, Ògún ọ̀pọ̀ lápàlàdọ̀ ni.
Bàbá, bàbá, ẹ jẹ́ n jẹ́wọ́.
Ṣe bí ò parọ́?
Bí òótọ́ ni, bàbá ti ní máa kú. Òótọ́ ni.
Oyin, ò ń parọ́ fún mi. Irọ́ ló pa fún mi. So, ó gbé mi múgùn.
Obìnrin lọ̀dàlẹ̀ obìnrin lèké.
God.
Ọmọ wípé lè kúlà jẹ́jẹ́ wárùn.
Ó dẹ̀ fi Báíbù búra fún mi. Ah! Bàbá, ẹ ṣé gan. Inú mi dùn. Ah! Sórí wọ, wo, báyìí kí n rí ẹ o.
Bàbá ẹ jọ̀ọ́. Bàbá bá mi bẹ̀.
Wọ́n ní pé bíbá yìí kò ní ṣeré ṣeré ń bì. Láwọn eléyìí, wọn take it easy.
Mo bá mọ̀ ìbílẹ̀ ni ẹ́.
Èmi.
Bẹ́ẹ̀yàn bá búre èké níwájú Ògún ọ̀pàlùwà rẹ̀ pa. Orí bíbọ̀ bí wọ́n ṣe lọ́ta.
Bẹ̀ bàbá ẹ jọ̀ọ́.
Gbẹ́ta ni.
Ó fọ́ ni ìwọ náà gbọ́ nǹkan tó sọ ni because ó bá mi lójijì nígbà tó gbé ọtí síwájú tó ló fẹ́ máa mọtí. Ṣé nígbà tó bá mu ọtí tó tún wá lọ gbòdì lára ẹ̀?
Wo, ẹ jọ̀ọ́ ẹ fi mí lẹ̀. Ẹ má jẹ́ kí n ẹ má jẹ́ kí inú bí mi. Dúró sí kò tó torí obìnrin tí mo love, tí mo trust, tí mo believe pé lẹ́yìn Ọlọ́run òun ló tún kọ̀. Ẹ kó wá ṣerú nǹkan yẹn fún mi. Imagine, ìwọ gan abínú tó bá jẹ́ ìwọ náà ni. Ẹ jẹ́ kí n máa mu ọtí even lẹ́yìn tí bá mu eléyìí tán, ètò wà wájú ẹ̀ máa tún mu.
Ṣètò tí ẹ rí ẹ, mo fẹ́ kó caution ara ẹ̀, má ṣe ra ẹ léṣe nítorí pé irú nǹkan báyìí ṣẹlẹ̀. Sórí tóbìnrin bá ń fa sìgá tó mu ọtí, ó sì better obìnrin tó yan àlè, because obìnrin tó yan àlè tí ò bá parẹ́ á pọkọ. Yes! Òun ló jẹ́ kí n máa wò pé ìyàwó mi obìnrin ni. Ah, obìnrin ni nínú ilé mi o, obìnrin ni. Ṣé wàá rí, má wàá ti torí wípé irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí yín kẹ wá sọ wípé the best thing fún ẹ láti ṣe rèé, because ó máa gba òdì lára ẹ̀, ó dẹ̀ máa pa ẹ̀mí lára tó bá ní bad effect lára ẹ̀.
Ọ̀rẹ́, dúró, mi ò ṣe ní mọ. Nǹkan tí ọmọ ẹ̀lẹ́ ṣe fún mi náà. Ẹni tí mo gbàgbọ́ tí mo rò pé ó believe nínú Jésù, ó gba Ọlọ́run gbọ́. Ẹ́ tó wà lọ ṣe irú nǹkan yẹn fún mi.
Kò sí ìyí tó dáa. Alájà, mo ti lé lọ o. Lóòótọ́. Ah, mo ti lé lọ.
Alájà lọ.
Mo ti lé lọ.
Torí nígbà tí wọ́n ní kó fi Kùránì búra tó ní òun ò lè bú, tó mọ̀ pé Kùránì lágbára.
Ah, ó ní, ó ní.
Mo ti ní kó máa bá tiẹ̀ lọ, Ọlọ́run tiẹ̀ sí gbogbo pé tẹ́lẹ̀.
Ó ti lọ.
Ó ti lọ.
Èmi náà sọ fún yín.
Pé kí nìyẹn?
Lọ́pẹ́lọpẹ́ àbúrò mi tó ní pé kí n múyàwó mi lọ sí ní ògùn.
Nígbà tí mo gbé báìbù fún ẹni bìlí pé obìnrin burú bọ̀, ìyàwó mi fi báìbù, ó fi báìbù, ó fi búra.
Ó búra.
Ó fi búra pé kò sóhun ni mo rí.
Ó fi báyìí búra èké.
I was scared. Mo scared. Ẹ̀rù bà mí pé obìnrin tó bá kà nǹkan wọn wọ́n á ṣèjẹ̀ mẹ́ lọ́wọ́.
Ó láyà gan o.
Ó là.
Ìwé Ọlọ́run.
Bí mo ṣe ń lọ sí odò nígbà tó dé di odò tí bàbá sọ fún yín pé kò ní lo good 7 days lórí ilẹ̀ ayé. Ẹ̀mí ìmájì pé ìyàwó mi ó jẹ́wọ́ ara ẹ̀ gbóhùn mi, ibẹ̀ ni mo ti fọ́, mo fọ́ pieces, mo fọ́ yamayama. Aláàjì, ẹ̀rù bà mí, obìnrin burú. Ah! Obìnrin ló burú jù. Ọlọ́run, ọ̀rẹ́, sórí ìyàwó ẹ̀ tó sọ lẹ́ẹ̀kan yẹn tó tọ́ ni ò parọ́ o. Ìyàwó ẹ̀ tó ń fa sìgá tó ń mọtí ó dáa ju ìyàwó wa tó ń ṣàgbèrè lọ.
Àtòbí tó mutí àti tó ti sìnà kò sí ìtó dáa.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, ó yàtọ̀ síra wọn. Ọ̀rẹ́, mo fẹ́ sọ nǹkan kan torí tí bá sọ fàlàjì ń sìn, ó possible k'Àlàjì máa bínú. Wọn ò dẹ̀ ní fẹ́ sọ nǹkan wà tẹ́ ẹ̀ tí mọ̀ tí alájà ti ṣe. Alájà ti ṣe bẹ́bẹ́ o lẹ́yìn Ọlọ́run bá ń gbọ́. Alájà tẹ́ ń wò yẹn, tẹ́ ń pọ́nlé, táwọn èèyàn yìn ládùúgbò pé èèyàn gidi ni, ó ti ṣe bẹ́bẹ́. Pọ̀ ní nídìí àti sọ, ọ̀rẹ́, ṣé kí n sọ fún wọn?
Ẹ ṣèbọn sọ pé alájà ti lọ. Ẹ sọ.
Ẹ bẹ́ẹ̀ sọ pé ẹ ti níyàwó yín lọ, nísìnyí tó máa lè sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Ọ̀rẹ́, kọ́ bá mi bí Aláàjì pé ọ̀rọ̀ tó fẹ́ sọ ṣé kò ní bí wọn nú. Mo fẹ́ kó mọ̀ yìí pé obìnrin burú ju nǹkan mi, ó burú ju láyọ̀ lọ.
Ṣé nípa ìyàwó yìí?
Tó bá rí obìnrin, yes.
Ọ̀rọ̀ orí tó fẹ́ burú ju ìta kiri lọ.
Ah,
Ó di alájà ló tẹ́lẹ̀. Kò sí kankan ní tuntun burú yẹn lọ. Ẹ sọ kò sí wàhálà.
Wọ́n ti lé ìyàwó wọn lọ sọ.
ọ̀rẹ́, mo ní ìmájì pé mo sọ fún mi àbúrò mi àwọn ọmọ dára. Ah, òun àti ìyàwó Aláàjì wọ́n jọ ní nǹkan pọ̀.
Wọ́n ti kí ni? Irọ́ ni o. Àbúrò tí
Mo rí gbogbo píṣọ̀ tó jọ yà tó wà lórí bẹ́ẹ̀ tó ń ṣe oríṣiríṣi nǹkan.
Excuse me, Súnkànmí jájálá yẹn.
Ìwọ náà sọ bẹ́ẹ̀, Súnkànmí tó jẹ́ pé èmi ni mò ń fún lówó school, owó tèmi ń fún ṣé orí alájà ló lọ sí.
kò ní dá sókà mi.
Aláàjì kò ní dá fàlájà yín.
Sókà mi ò ní kú dáadáa.
Ìyàwó tèmi olórí burúkú làlájà yín. Ṣé ó yẹ kí irú àlájà máa jẹ́ kí Súnkànmí ọmọ jájálá yẹn kó máa fọ́ òun lẹ́nu?
Tí ẹ máa tẹ̀lé ẹ̀sìn ní olùtó ẹjọ́ sókà mi ò ní kú dáadáa.
Alájẹ ní sùúrù, àbúrò mi ọmọ ìyá mi.
Ẹ wò ó ọ̀rẹ́, ṣé ká sọ tòótọ́? Irú iṣẹ́ tó jẹ́ yẹn ò dáa o. Ó jẹ́ ìyàwó Aláàjì.
Ẹjọ́ náà sẹ́ẹ̀fì tẹ̀lé.
Mi ì ṣe yẹ̀yẹ́, ó ká èmi lára.
Olùwàjì ó ti tó ìyá máa lọlé.
Baby, má bínú nǹkan tí mo ṣe mẹ́rin lẹ́ẹ̀kan. Sórí àwọn guys yẹn mi lè ṣaláì má fún wọn lówó. Wọ́n ṣe máa ń tọrọ owó lọ́wọ́ mi nìyẹn. Wọ́n mọ̀ pé owó yẹn wà lọ́wọ́ mi.
Mo understand. Má worry. Hmm?
Alright. So má bínú ṣùgbọ́n torí wọ́n bá fún wọn lówó báyìí, wọ́n ti ṣèkan rí tó jẹ́ pé wọ́n ní mọ́tò mi ò ní lọ.
No problem.
Ẹ wo bí tí mo bá ilé ayé ara mi dé. Pẹ̀lú gbogbo ìlàkàkà mi kí n lè gbélé ọkọ. Mo wá fi ìwà ìgbà èwe mi, mo fi ba ọjọ́ ọ̀la mi jẹ́ po. Ẹrù mi ló ti wà ń tà yìí. Níbo ni mo fẹ́ gbà báyìí Ọlọ́run? Kí ni màá ní mò ń fẹ́ tọkọ mi ò ṣe fún mi? Ṣùgbọ́n gbogbo ìwà tá à ń wù nígbà tá a wà ní school yìí náà ni, Ọlọ́run. Ìyá sọ, sọ, sọ.
Ṣé mọ́mí ò tí kò jí báyìí? Níbi táwọn lọ ní ká mú sí tuntun.
Ẹ̀lẹ́ o.
Ah, mọ́mí.
Nítorí pọ̀ ní kẹ́dẹ̀.
Ó mà tójọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni mà. Mo dẹ̀ ti ń dúró dè yín tipẹ́ díẹ̀ o.
Ṣé kò sí?
Èmi àti Oyin a fẹ́ sáré jáde.
Ọ̀ọ́, ìyẹn ló wá ṣe ń dúró láti sọ. Kò lè tó yẹn. Àmọ́ ṣé bó ṣe fẹ́ tẹ̀lé ẹ jáde ni àbó sì máa wọlé lọ pààrọ̀ aṣọ?
Bá a ṣe jọ ń jáde náà ni.
Ó dẹ̀ gbà kó múra báyìí tẹ̀lé ẹ. Ṣé ojú ò tì wọ́ ẹni tó ń tẹ̀lé jáde? Ṣé ìwọ ò rí ìmúra ẹ̀ ni?
But mumsy, kò sí nǹkan tó ṣe nǹkan tí mo wọ̀.
Ọkọ ìyàwó, kò sí nǹkan tó ṣe.
Mummy, kò really bad bẹ́ẹ̀ náà.
Mo ti gbọ́. Ṣùgbọ́n nǹkan téèyàn ò bá nígbà ló lówó ṣá, tálíkà là á ti kọ̀ ọ́.
Alright ma, ẹ̀yin náà lẹ tún máa bá mi bá sọ̀rọ̀, èmi náà máa bá sọ̀rọ̀ ma.
Kọ́lọ̀ ń jẹ́ ó gbọ́. Torí mo rí pé ó dàbí pé nǹkan tó ń kówó fún kó máa rà ni.
But mummy, ẹ̀yin ò lè máa wọ̀ ìró àti bùbá, kémi náà tún máa wọ̀ ìró àti bùbá tí màá wọlé lọ change nísìnyí báyìí.
Oyin, àbí gbọ́n nǹkan tí mummy sọ.
Ọlọ́run á bá yín fàlùbáríkà sí.
Ẹ mo ti gbọ́.
Ó máa change ma.
Mummy, but à ní pẹ́.
Màá ní mo sọ tèmi ṣá. Ó dàbọ̀ o, òde eré o.
Alright ma.
Ẹ má pẹ́, má jò pẹ́ kó tó wọlé o.
Alright ma.
Mummy.
Ṣọ́dọ̀ màámi ni mo fẹ́ padà sí báyìí ni? Tóun ní padà jèrè ọ̀rọ̀ lára mi. Ah! Mo rọ́bó o. Mo rọ́bó o. Ẹgbẹ́kẹ́gbẹ́ dẹ̀ ló ba ayé mi jẹ́ báyìí o. Kí n tí ẹ̀ rọ́kadà kan báyìí kó kọjá. Ẹ gbọ́, bí bá tiẹ̀ wá rí náà, níbo máa ní mò ń lọ? Ṣọ́dọ̀ màámi ni màá ní mo kẹ́rù lọ báyìí. Àbí ibo mo fẹ́ kẹ́rù yìí lọ?
Ọ ṣorí kò fọ́nì. Fún ara mi ni mo máa ń decide láti máa wúrọ̀ àwọn ìwà yẹn nígbà míì. Seriously.
Okay o, owó Súnkànmí tètè wá máa lọlé.
Yeah.
Ó ṣàmọ̀ pé ilẹ̀ ti ṣú o, dẹ̀ gbé mọ́tò wá.
It's true. All right. See, love you dear.
I love you too.
Okay.
All right, dear. Súnkànmí.
Yeah.
Èèyàn kan fi ẹjọ́ ẹ̀ sùn mí. Ó sọ pé ó ṣẹ̀ òun.
Eh. Mi ò ṣe anybody. Mi ò ṣẹyàn.
Ó sure pé ó ṣẹ̀ anybody.
Mi ò rò bẹ́ẹ̀. Torí bí mo ṣe wà yìí, ọmọ jẹ́jẹ́ ni mí. Gbogbo èèyàn ládùúgbò wa gan ló mọ̀ pé irọ́ mo máa ń lọ ní tèmi ni. Ṣọ́ra àwọn ẹ̀gbọ́n mi kan wà, Labour Abel àti Ultimate Wasiu, èèyàn jẹ́jẹ́ ni wọ́n. Àwọn lèmi náà fi wà jọ, mi kì í ṣọmọ burúkú. Mi ò ṣe anybody.
Ó sure pé ó ṣẹ̀ anybody.
Seriously.
Okay. Súnkànmí, màá wá jẹ́ kó mọ irú èèyàn tí mo jẹ́ lẹ́nu.
Yeah. Ah, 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 Ṣadé jọ̀ọ́, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́, mi ò mọ̀ mọ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run.